Ó ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Mo kí yín onílé lóko lọ́nà lẹ́yìn odi. Ìpè ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ mà káàsán. Etí tẹ́ ẹ fi ń gbọ́ wa ò mà nídìí. Bákan náà, ojú tẹ́ ẹ sì fi ń rí wa náà kò ní fọ́. Láṣẹ Èdùà, ẹ ò wá ní rí ohun gbé sọnù bí ò ṣe bí ọmọ. Gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ kí n gbé yín débẹ̀, ẹ kẹ́ ẹ wá mọ bó ṣe ń lọ. Ǹjẹ́ ẹ ti gbọ́? No, ṣé ẹ ti mọ bó ṣe ń lọ báyìí? Ǹjẹ́ ẹ ti gbọ́ wípé ọwọ́ ti ń tẹ àwọn bókobòko? Kódà, ó ti ń di iṣu ata yányan. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ọwọ́ ti ń tẹ̀ wọ́n. Ká máa dúpẹ́ o. Ká máa yọ̀ nítorí lẹ́nu ijọ́ mẹ́ta yìí, ìṣọwọ́ tọ́wọ́ fi ń tẹ àwọn bókobòko sì, ó kọjá kékeré. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ kí n gbé yín débẹ̀ kẹ́ ẹ mọ bó ṣe ń lọ. Bókobòko, wọ́n jẹ́ ìyà láabi kan tó jẹ́ pé wọ́n fi ẹ̀mí àwọn èèyàn wọn ṣòfò gan látàrí wípé àwọn NAF wọ́n wọ gbogbo ibi tí wọ́n wà, wọ́n sì ṣe kíni, wọ́n ṣe wọ́n bọ́ṣẹ ṣe ń ṣojú. Bẹ́ẹ̀ ni o, ẹ jẹ́ kí n gbé yín débẹ̀ nítorí ìròyìn ayọ̀ lélẹ́yìí jẹ́ o. The Nigeria Air Force, ìyẹn NAF, wọ́n ti kéde síta o lórí àṣeyọrí tí wọ́n kojú àwọn bókobòko, tí wọ́n sì ṣe kíni, tí wọ́n strike wọn lógúnlógún, tó strike wọn lọ́gbọ̀nlọ́gbọ̀n, tí wọ́n dismantle gbogbo ibi tí wọ́n dúró sí ní ìpínlẹ̀ Borno. Bẹ́ẹ̀ ni, ní ìpínlẹ̀ Borno ni o, ní àwọn aráabí wọ̀. Ṣé ẹ fẹ́ gbọ́? Gẹ́gẹ́ bí ẹ̀, wọ́n target wọn ni o. Wọ́n target wọn. Àìbẹ̀ ni pé the operation conducted in the early hours of Friday by the air component of Operation Hadin Kai. Bẹ́ẹ̀ ni o, nítorí targeted fleeing militants in Bata as well known insurgent enclave in Nigeria South North East. Bẹ́ẹ̀ ni, nípínlẹ̀ Borno, ibẹ̀ ló ti bẹ̀rẹ̀ iṣẹ́ tó jẹ́ pé tó máa gbórí wọlé báyìí. Gbogbo kọ́nàkọ́nà àwọn bókobòko, gbogbo bẹ̀ ni wọ́n rí pé àwọn wọ̀ pátápátá, tó lè jẹ́ pé wọ́n ní àwọn ṣẹ́gun wọn o, àwọn ṣẹ́gun wọn nítorí Ọlọ́run gbọ́wọ́ wọn ṣiṣẹ́ ìyanu. Ṣùgbọ́n you sabi na, make I hear wetin my people talk, because gbogbo ọmọ Yorùbá, ẹ já gbọ́ tí àwọn ènìyàn mi sọ. Àwọn ènìyàn mi ṣe kí ni? Wọ́n sọ̀rọ̀ ìkan ní, "Oh my God, to me, I know that government never want this àwọn bókobòko kí wọ́n pa wọ́n." Oníṣẹ́ fẹ́ gbọ́ gẹ́gẹ́ bí èmi èròǹgbà tèmi o, mò ń fura pé ìjọba yìí ò tiẹ̀ fẹ́ kí àwọn bókobòko yìí kò fẹ́ kí àwọn ọlọ́pàá pa wọ́n tàbí àwọn sójà mú wọn. Torí tí ì bá ṣe bẹ́ẹ̀, irú irinṣẹ́ wo lẹ kó sọ́wọ́ yìí? But anyway ṣá, eléyìí jẹ́ èsì tàbí ohun ayọ̀. Bẹ́ẹ̀ ni, ohun ayọ̀. Ṣùgbọ́n ẹ má gbàgbé pé ilá kì í ga ju onírè lọ o, òun lọ̀rọ̀ àwọn bókobòko. Bẹ́ẹ̀ ni o, nítorí tó dà tó bá fẹ́ ga gan, wọ́n máa fọwọ́ ṣẹ ni, àbí? Wọ́n máa fọwọ́ ṣẹ ni, tó túmọ̀ sí pé ẹ wo, ẹ dira dáadáa. Bẹ́ẹ̀ ni kan ṣe jẹ́ ká yọ pé ẹ má má dá wọn lóhùn o. Ṣé o débẹ̀, ṣé o lọ confirm pé wọ́n pa àwọn bókobòko? That's Nigeria for you. My people, una see dey dance baba. Baba Tinubu dey talk. Bẹ́ẹ̀ ni o, he talk say he don do am. The people talk say they don do am. Ẹ wọ, ẹ jẹ́ ká tún gbé àtẹ̀jíṣẹ́ ẹlòmíì kan. Ìkan jẹ́ pé mi ò ní à, a fẹ́ rí i. We want to see more and more sanity to sanitize this senseless, ìyẹn dá set of economic distraction. Ah ah. Ẹ gbọ́, òun ni bí eléyìí, gbogbo ohun tó ń ṣe ìṣẹ̀lẹ̀ dàbí pé wọ́n fẹ́ fi yẹ̀ wá kúrò lọ́nà ni o, nítorí nǹkan tó ń kọ́ sí insecurity tí ìjínigbé lọ lọ́tùn lósì nínú ìlú, tó dẹ̀ jẹ́ pé wọ́n á fi systematic máa fi ẹ̀sìn, wọ́n fẹ́ fi máa wọlé, àbí wọ́n fẹ́ fi máa wọlé ní agbègbè South West, tó dẹ̀ pé àwa náà ò ní gbà fún wọn. Yorùbá, a ò gbọdọ̀ gbà fún wọn. Ẹ má jẹ́ kí wọ́n fi ẹ̀sìn, ẹ má jẹ́ kí wọ́n fi gbé wa mọ́ra.
Àsìkò ti tó. Bẹ́ẹ̀ nìkan ti jẹ́ ká pé irọ́ pọ̀, ẹnu èpùrọ́ yìí ṣẹ̀jẹ̀. Wọ́n ní irọ́ pọ̀, ẹ ṣáà máa wo irọ́ yìí. Ṣé ẹ̀yin bá àwọn bókobòko jà lẹ́dẹ̀ wíìnì? Ẹ jẹ́ á tún gbọ́ àtẹ̀jíṣẹ́ mi o. Ẹ jẹ́ á gbọ́ nǹkan tí ẹlòmíì sọ. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kó yé wa pé ó dẹ̀ lè jẹ́ òótọ́. Ó lè jẹ́ òótọ́, ṣùgbọ́n ẹ wo, ó dẹ̀ ṣe jẹ́ pé wọ́n ń gà wá ni. Nàìjíríà ti wá worse débi wípé àwọn èèyàn Nàìjíríà kò tiẹ̀ wá believe Nàìjíríà mọ́. Ìjọba wa. No be me talk am o. Ẹ jẹ́ á tún gbọ́ nǹkan tí ẹlòmíràn sọ. Bẹ́ẹ̀ nìkan tó jẹ́ kó yé mi pé ṣe rí gbogbo agbára yín tẹ́ ń lò láti pé ẹ fẹ́ ba àwọn Fúlàní àti bokoboko jẹ́. Ẹ kọ́kọ́ rí i pé gbogbo àwọn tó jẹ́ alágbára àárín yín, ẹ kọ́kọ́ fish wọn out. Àwọn gan lẹ́bọ lẹ́rù. Bẹ́ẹ̀ ni o. Nítorí nínú yín, nínú gbogbo ẹ̀yin troop yìí, a máa rí tó máa gbàbọ̀dè fúnra wọn nínú yín. Kò parọ́. Bẹ́ẹ̀ ni a máa rí tó máa gbàbọ̀dè fúnra wọn nínú yín. Ẹ kọ́kọ́ rí pé ẹ fish àwọn náà out. Ìyẹn àwọn tẹ́ bá rí pé yóò gbàbọ̀dè. Kí ẹ tó sọ pé ẹ fẹ́ tiẹ̀ fẹ́ kojú àwọn Fúlàní àbí àwọn bókobòko, ẹ rí wípé àárín yín ti dán mọ́rán. Torí bí bẹ́ẹ̀ kọ́, àwọn ará bí yìí wọn ò mú ní kékeré o. Torí ó ti wá dàbí pé kòkòrò tí ń jẹ̀gbà, ìdí ìgbá náà ló wà. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká ronú wa. Yorùbá Nation, ilé ti tó yọ, ilé ti tó lọ, ẹ jẹ́ agbára wa, ẹ jẹ́ á bọ́ èyí tá a ṣẹrú Fúlàní ti tó. Àbí ẹ wá wo systematic tó fẹ́ fi divert àtẹ, àbí ká sọ pé wọ́n fẹ́ fi divert nǹkan tó ń lọ lọ́wọ́ yìí. Ẹ wo bí ìjínigbé ṣe pọ̀ ńlùú. Wọ́n sọ pé wọ́n ti pa bókobòko. Ẹ jọ̀ọ́, àwọn tí wọ́n ń kó tí wọ́n ti ṣèdájọ́ wọn, níbo ló kọ́ yẹn sí? Àwọn míì tó tún kó nígbà ogun yìí náà, mo sure pé wọ́n á tún delay judgement yìí. For that not to happen again, we need our own land and our own nation. Ẹ̀yin ọmọ bàbá mi, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún nílé lóko lọ́nà lẹ́yìn odi. Ẹ bá ń tẹ̀ sí i kó lọ fàáfàá, ẹ bó kó lọ fà. Ẹ like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀, ẹ jẹ́ yá àwọn èèyàn lọ́tùn lósì pé Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ. La fi sọ pé a ó máa bẹ ọ̀ bí ẹni bẹ́ṣu ni. Àtẹ́lẹsẹ̀ yìí ó máa bẹ̀nà wò. Gbogbo ẹni tó bá láòní dé, òun máa láòní dé bá. Ó dàbọ̀.